Ẹ̀mí ró wa lágbára. Ẹ̀mí a lè jà jà yìí. Ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run òwe, ẹ̀mí agbára wá sọ wá dọ̀tun. Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ nínú wa. Ẹ̀mí mímọ́ gbé wa wọ̀. Ẹ̀mí Ọlọ́run o. Ẹ̀mí mímọ́ wá ṣiṣẹ́ nínú wa bí tìgbàanì. Ẹ̀mí agbára wá sọ mí dọ̀tun. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ wá ṣiṣẹ́. Ẹ̀mí mímọ́ wá sọ mí nínú wa. Iná agbára.
Bàbá dá sínú mi.
Iná ìwà mímọ́.
Bàbá dá sínú
Iná ẹ̀mí mímọ́. Iná ìhìn rere.
Bàbá dá sínú
Iná, iná, iná o. Iná ìṣelógo.
Bàbá dá sínú mi.
Iná Fàyà fàyà. Iná ọ̀rọ̀ rẹ.
Bàbá dá sínú mi.
Ah, iná ẹ̀mí mímọ́.
Bàbá dá sínú mi.
Sọ̀kalẹ̀. Iná ìjèrè.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni máa sọ̀rọ̀ àgbọ̀gà fún àkókò tó fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Àyìn ológo fún oore ọ̀fẹ́ ńlá. Àtànú ńlá tá a rí gbà níwájú ìwọ Ọlọ́run. Ẹni máa sọ̀rọ̀ lórúkọ Jésù lọ àgbọ̀pẹ́. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́, wọ́n tó ní gbogbo ìṣẹ́gun lọ́wọ́, ìwọ tó ní gbogbo ìdáǹdè lọ́wọ́, lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Lónìí lórúkọ Jésù Olúwa sọ̀kalẹ̀ wá. Ọlọ́run tó pọ̀ nígbà tá gbá inú agbára rẹ̀ járe ọ. Nínú ìṣẹ́gun rẹ̀ ẹ̀mọ́ járe ọ. Ṣohun tuntun lónìí. Ṣohun tuntun lónìí. Ẹni máa Ísírẹ́lì ṣohun tuntun. Ṣohun tuntun lónìí. Ẹ̀mọ́ ṣohun tuntun. Wọn agbára rẹ̀. A ó sì máa gbé ọ ga. A ó sì máa yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga o. Fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa lónìí ìtarí gbà níwájú Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ ńlá la máa rí gbà. Oore ọ̀fẹ́ ńlá la rí gbà níwájú Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run yìí ga. Bó ṣe o. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí tọkàntọkàn náà ọkàn rẹ. Bó ṣe o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àǹfààní ńlá tó rí gbà níwájú rẹ̀. Bẹ́ẹ̀ ni máa Ísírẹ́lì ò ṣe. Bẹ́ẹ̀ ni máa Ísírẹ́lì ò ṣe. Ẹni máa Ísírẹ́lì ò máa ṣe o. Ẹni máa Ísírẹ́lì ò máa ṣe o. Ọba tó pẹ̀ nípa tágbá ò máa ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Olúwa máa ṣe o. Olúwa máa ṣe o. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga sẹ́. Bẹ́ẹ̀ ni máa Ísírẹ́lì ò máa ṣe o. Bẹ́ẹ̀ kó gbé Jésù yìí ga. Bẹ́ẹ̀ kó fi gbogbo ọkàn rẹ yìn ín. Bẹ́ẹ̀ kó fi gbogbo ògo yìn ín. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Ọlọ́run ò máa ṣeun o. Ọlọ́run ò máa ṣeun ní gbogbo ọ̀nà fún mi. Ní gbogbo ọ̀nà ó máa ṣe o. Alágbára gíga ó máa ṣe é. Ẹlẹ́rìn ó máa ṣe é. Dúpẹ́ Ọlọ́run ọba tó ní pàtẹ agbára lọ́wọ́. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó yá gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì Ẹ wólẹ̀ fún áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ bá lọ́ba, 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 ṣé lọ́ba àwọn ọba. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nígbà tágbára, dúpẹ́ tó dọ̀ sí ọba tó pọ̀ ọmọ. Jésù máa ṣeun o. Ó ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ wá bá mi yọ̀. Ó ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ bá bá mi yọ̀. Ó ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró sẹ́. Àánú ni mo rí gbà o. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ wá bá mi yọ̀. Bàbá ṣe o. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà o. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ wá bá mi yọ̀. Ó ṣe sáà, ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ṣá ni mo rí gbà o. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ wá bá mi yọ̀. Ẹ wá bá mi yọ̀ o. Ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró sẹ́ o. Àánú ni mo rí gbà bàbá o. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ wá bá mi yọ̀. Bàbá ṣeun, ó ṣe àánú ni mo rí gbà. Ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé ẹ wá bá mi yọ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù máa ṣeun fún títí ń ṣe inú ayé rẹ sẹ́. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ní ipá tágbára lọ́wọ́, ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ń ṣe é, tó ṣe é, tó ṣe é, tó ṣe sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù yóò máa ṣeun o fún ohun tó ń ṣe lórí ilé mi gbogbo, fún ohun tó ń ṣe ní ọ̀nà mi gbogbo, fún ohun tó ń ṣe lórí ayé mi sẹ́. Ẹ̀mí mọ́ ó máa ṣeun o. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Àánú mo rí gbà ní gbogbo ọ̀nà. Àánú mo rí gbà sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run mà ṣeun o. Ó gbé ọ̀gá. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá o torí ìwọ lọ́ba. Ó gbé ọ̀gá.
Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. A gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà, kábíyèsí ńlá. Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè o. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà, kábíyèsí ńlá. Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Mo gbé ọ̀gá o torí ìwọ sọ́ lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Ẹ̀mọ́ ò mà ṣe o. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí ọ lọ́ba. Màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Kò gbowó kò gbòbí, bóyá ń bá fún lówó sẹ́. Màá fi, màá fi fún Jésù tó gbà mí là. Màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Kò gbowó kò gbòbí, bóyá ń bá fún lówó sẹ́. Màá fi, màá fi fún Jésù tó gbà mí là. Màá fi, dúpẹ́ Ọlọ́run. Màá fi, màá fi fún Jésù. Kò béèrè lọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Kò gbowó kò gbòbí, bàbá ń wo yá ń bá fún lówó. Àfi, àfi fún Jésù tó gbà mí là. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mà ṣeun o. Ọba tí ò jójú tì ọ́, ọba tí ò jẹ́ kí o lulẹ̀ níwájú àwọn èèyàn. Jésù mà ṣeun o. Alágbára gíga, mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí ní gbogbo ọ̀nà. Ẹ ṣé, bàbá mímọ́. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà Ṣé o bàbá. Olúwa tó ní tó bá ti ń bọ̀ níwájú òun, ó ní kó wá pẹ̀lú wọn tọ́pẹ́ ni. Ó ní kó wá pẹ̀lú ìyìn níṣẹ́. Kò ń ṣe àròyé èèyàn tó lọ́wájú rẹ̀. Ó fẹ́ kó mọ orí oore rẹ̀ lórí ayé rẹ̀. Ó fẹ́ kó mọ ìyanu lórí ọmọ rẹ̀ sẹ́. Ohun tó ti ṣe o. Bàbá mímọ́, ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Ó bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Nínú ilé mi ò bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà àmọ́pẹ́ wá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá ṣẹ́, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Bàbá mímọ́, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Olódùmarè ńlá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Olódùmarè alágbára, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà mo dúpẹ́. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá. Lórí ilé mi o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá sá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Ó bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bá ẹ ṣé o. Ó bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mọ̀ ṣe ní gbogbo ọ̀nà ó ṣe. Tíyàn bá mọ nírò àmọ́ pẹ́ dú. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣe ní gbogbo ọ̀nà. Mo fi dúpẹ́ lọ́wọ́ rẹ lónìí o. Fún oore ńlá tó ń ṣe lórí ayé mi, tó ń ṣe ní ọ̀nà mi gbogbo. Èyí tó ń ṣe tó òjújú tì mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ó máa ṣeun o. Ó ṣeun gbogbo ọ̀nà sẹ́. Ó ṣe ọba tó fi ọ́ fún ìfẹ́ ọ̀tá. Ọba tí ò jẹ́ kí ogun ayé borí rẹ. Ọba tí ò jẹ́ kó wọlẹ̀. Ọba tí ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn ṣẹ ní ọ̀nà rẹ sẹ́. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga pé ó máa ṣe o. Olúwo ṣe. Ẹni máa Ísírẹ́lì ó máa ṣe. Alágbára gíga ó máa ṣe. Ọba tó ní gbogbo pàtàgbára ó máa ṣe. Ọba tó ní agbára lọ́wọ́ ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó ṣe. Mo gbé ọ̀gá sẹ́. Ní gbogbo ọ̀nà ni mo ti mú ọpẹ́ mi wá. Mo ti mú ìyìn mi wá fún ìwọ Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe o. Mo gbé ọ̀gá lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi dáríjì mí. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dènà àdúrà mi o. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dárí mi gbà. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó já mi kulẹ̀. Orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dárí mi gbà. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó já mi kulẹ̀. Bẹ́ẹ̀ kó gbàdúrà, Olúwa, ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dárí mi gbà. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó já mi kulẹ̀. Lónìí, ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dárí mi gbà. Orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó já mi kulẹ̀ níwájú ìwọ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó gbàdúrà, ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dárí mi gbà. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó já mi kulẹ̀. Orúkọ Jésù.
Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó járe mi gbà níwájú ìwọ Ọlọ́run alààyè. Orúkọ Jésù dáadáa. Olúwa tó pọ̀ nípa tagbá, má jẹ́ kẹ́ ẹ̀ṣẹ̀ kó járe mi gbà. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó já mi kulẹ̀ níwájú ìwọ Ọlọ́run. Ẹ̀mọ́ jẹ́ kí n rí àánú gbà. Ọwọ́ àánú máa bọ̀ wá. Ọwọ́ àánú máa bọ̀ wá. Ọwọ́ orí ọ̀fẹ́ ńlá máa bọ̀ wá. Ọwọ́ ògo máa bọ̀ wá. Ọwọ́ ẹwà Ọlọ́run máa bọ̀ wá. Lórí ayé mi sẹ́, lórí ọ̀nà mi sẹ́, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ kí n rí ọ. Olúwa, jẹ́ kí n rí ọ. Nú agbára rẹ, jẹ́ kí n rí ọ. Nú ògo rẹ lónìí, jẹ́ n rí ọ. Nú agbára rẹ, jẹ́ n rí ọ. Gbàdúrà pé o fẹ́ rí Ọlọ́run. Nú agbára rẹ, ẹ̀mọ́ jẹ́ kí n rí ọ. Alágbára, jẹ́ kí n rí ọ. Orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ọ. Olúwa, jẹ́ kí n rí ọ lónìí. Nú agbára rẹ, bá mi pàdé. Bá mi pàdé. Gbàdúrà sẹ́. Olúwa, bá mi pàdé. Jẹ́ n rí ìyanu rẹ. Jẹ́ n rí ògo rẹ. Jẹ́ n rí ẹwà rẹ. Mo fẹ́ rí ọ sẹ́. Ẹ̀mọ́ jẹ́ bá mi pàdé. Nú agbára rẹ, fagbára rẹ hàn mí. Ó yá, fún mi ní ìṣẹ́gun. Fún mi ní ìdáǹdè lónìí. Orúkọ Jésù sẹ́. Olúwa, fún mi ní ìṣẹ́gun lónìí. Jẹ́ n rí ọ nú agbára rẹ. Olúwa, jẹ́ n rí ọ nú agbára rẹ. Ẹ̀mọ́ jẹ́ kí n rí ọ nú agbára rẹ. Ẹ̀mọ́ jẹ́ kí n rí ọ nínú ìṣẹ́gun rẹ. Olúwa, jẹ́ kí n rí ọ ní orúkọ Jésù. Fagbára rẹ hàn. Fagbára rẹ hàn lórí ayé mi. Fagbára rẹ hàn lórí ọ̀nà mi. Fagbára rẹ hàn nínú iṣẹ́ mi. Fagbára rẹ hàn nínú ilé mi. Orúkọ Jésù. Kọ́lọ́run kó lo agbára rẹ̀ lórí rẹ lónìí láti tú ọ sílẹ̀. Kọ́lọ́run kó lo agbára rẹ̀ lónìí nínú ayé rẹ lónìí láti já ọ ń dè. Olúwa, lo agbára rẹ lórí ayé mi sẹ́. Olúwa, lo agbára rẹ lórí ọ̀nà mi sẹ́. Bẹ́ẹ̀ kí gbogbo ogun kó ṣẹ́ lulẹ̀. Bẹ́ẹ̀ kó fa ayé mi dìde. Bẹ́ẹ̀ kó forí mi ókè. Orúkọ Jésù. Olúwa, lo agbára rẹ lórí ayé mi ní orúkọ Jésù. Olúwa, lo agbára rẹ láti gbà mí sẹ́. Gbàdúà kọ́lọ́run kó lo agbára rẹ̀ lórí ayé rẹ, kógun ṣẹ́ lónìí, kógun wọlẹ̀. Orúkọ Jésù. Lo agbára rẹ lónìí. Ẹ̀mí lo agbára rẹ ní gbogbo ọ̀nà. Olúwa, lo agbára rẹ. Orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. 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 Má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Sọ bẹ́ẹ̀. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa, ní gbogbo ọ̀nà. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa, lórí ọmọ. Pàdé mi lọ́nà ìyanu. Gbàdúrà sẹ́. Pàdé mi Kó gba tiẹ̀ rò. Gbọ̀rọ̀ mi rò, gbọ̀rọ̀ mi rò, kó gbẹ̀rò kó lọ́tì lọ́mọ, kó gbàrò sẹ́. Rọ́ mi rò, gbọ̀rọ̀ mi rò, bàbá mi má gbọ̀rọ̀ mi rò lórí ọmọ ò gbọ́ rọ́ mi rò lórí iṣẹ́ gbọ́ rọ́ mi rò lórí ọkọ ò gbọ́ rọ́ mi rò lórí aya ò gbọ́ rọ́ mi rò ní gbogbo ọ̀nà, rọ́ mi rò ní gbogbo ọ̀nà sẹ́, rọ́ mi rò nínú ọdún yìí, gbọ́ rọ́ mi rò, óyá gbọ́ rọ́ mi rò. Orúkọ Jésù, Olúwa gbọ̀rọ̀ mi rò sẹ́ ẹ̀. Ìgbà tó lọ́n bá fẹ́ kó wo ohun tó ń ṣẹlẹ̀ sí ọ, kó ṣàánú fún ọ. Kí ẹ̀mí kó má bà ọ́ dá, kó má bà ọ́ dá ẹrù rẹ tó ń gbé. Olúwa gbọ̀rọ̀ mi rò kó ṣàánú fún mi. Olúwa ro tèmi kó ṣàánú fún mi. Orúkọ Jésù sẹ́, lẹ́kọ̀ọ́ fọ̀rọ̀ mi ṣìyanu ọdún yìí. Mẹ́kọ̀ọ́ dẹ́ ẹ̀tọ́ mi padà fún mi. Mẹ́kọ̀ọ́ ọwọ́ rere kó wọnú ayé mi lọ́sàn. Mẹ́kọ̀ọ́ bá Sátánì wí lórí ayé mi sẹ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa gbọ̀rọ̀ mi rònú ọdún yìí. Tèmi ò gbúdọ̀ gbé. Màyàdà bàbá sàtàyàbà. Mẹ́kọ̀ọ́ gbàdúrà, ẹ̀ má gbọ̀rọ̀ ayé mi rò. Kó gbogbo ọ̀tá kó wọlẹ̀. Olúwa gbọ̀rọ̀ mi rò kó ṣílẹ̀kùn láwájú mi sẹ́. Olúwa gbọ̀rọ̀ mi rò kí n jẹ́ èèyàn láyé. Orúkọ Jésù, ẹ̀ má gbọ̀rọ̀ mi rò. Kí ohun rere kó wá kó tọ̀ mí wá. Kí ohun rere kó ṣẹlẹ̀ sí mi ní ọdún yìí sẹ́. Àní gbàdúrà, Ọlọ́run gbọ̀rọ̀ ayé mi rò. Olúwa gbọ̀rọ̀ mi rò. Olúwa gbọ̀rọ̀ mi rò. Kó pàdé mi pẹ̀lú ìyanu. Kó báyé mi pàdé. Màsídàbà wù kàpálíàbà. Orúkọ Jésù, rèkàtìdàbà, ẹ̀ má gbọ̀rọ̀ ayé mi rò sẹ́. Ọlọ́run gbàdúrà, ó dẹ kọ́lọ́run kó ro tiẹ̀ lónìí o. Pójú ògbúdọ̀ tì ọ́. Ó dẹ kọ́lọ́run kó ro tiẹ̀ lónìí. Kó pẹlẹ́gàn lẹ́nu mọ́. Ó dẹ kọ́lọ́run kó ro tiẹ̀ lónìí. Kó bá ogun ọ̀tá wí. Kọ́lọ́run kó ro tiẹ̀ lónìí. Kó ṣílẹ̀kùn láwájú ẹ. Kọ́lọ́run kó ro tiẹ̀ lónìí. Kó jẹ́ èèyàn. Màyídàbà wù sàtáyàbà. Màkídàbà. Ó dẹ kọ́lọ́run kó ro tiẹ̀ lónìí. Kó na orí rẹ òkè. Ní orúkọ Jésù. Ọlọ́run gbàdúrà. Ọlọ́run gbọ̀rọ̀ ayé mi rò. Masidaba, let God consider you. Matigaba, for favor, for something great, for something wonderful, for something glorious. Gbàdúrà sẹ́, Olúwa gbọ̀rọ̀ ayé mi rò. Ẹ̀ má gbọ̀rọ̀ mi rò. Olùgbàlà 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 gbọ̀rọ̀ mi rò. Ní orúkọ Jésù, lórílẹ̀‐èdè yìí, kí má bàa wà lásán, kí má bàa ṣe lásán. Lift your voice to God. Gbàdúrà sẹ́, Ọlọ́run gbọ̀rọ̀ ayé mi rò. Kàtàyàbàbọ̀ sàtà. Gbàdúrà sẹ́, kiri ayé rẹ má bàa sọnù. Ó yá gbọ̀rọ̀ mi rò. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, Ọlọ́run dìde nítorí ọ̀rọ̀ ayé mi, má jòjú ó tì mí o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń dúró fún ní ẹ̀gàn rẹ. All what they are waiting for is your downfall and is your shame. Pé kó bàjẹ́. Ọlọ́run dìde, má jòjú ó tì mí. Olúwa jọ̀ọ́, má jòjú ó tì mí. Andalababo satayaba. Olúwa jọ̀ọ́, má jòjú ó tì mí. Don't let me be put to shame. Orúkọ Jésù sẹ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ má jòjú ó tì mí ní ọdún yìí o. Ẹ má jòjú ó tì mí. Ẹ má jòjú ó tì ayé mi. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Bàbá, máa wò mí níran, máa kọ̀ mí sílẹ̀ wò. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Ó dọ̀ kọ́lọ́run kó ṣàánú fún ọ. It's time for God to have mercy upon you. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi bàbá. Máa wò mí níran, máa kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Nínú ọdún yìí, dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá.
Fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Nínú ọdún ìṣẹ́, dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Ní gbogbo ọ̀nà, dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Nínú ilé rẹ o, dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi o, ó yá bàbá mímọ́. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Nínú ọdún yìí, dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Mo ní má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi. Ó yá, ó yá, bàbá mímọ́. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Bàbá mímọ́, má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi. Ó yá ní 2018 sẹ́, má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi o. Ó yá, gbàdúrà. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ ayé mi ò bàbá. Ó yá sẹ́, má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Mo ní tí èèyàn bá ń gbàdúrà, tẹ́ pé o sì ń gbàdúrà, kí ni ẹ sì ń ṣẹlẹ̀? O dẹ̀ ń gbàdúrà, o ń sọ fún Ọlọ́run, tó o sì wo bèrò mi, tó o wo bòmíì pẹ̀ fún ìtúsílẹ̀ tàbí ìdáǹdè rẹ, Ọlọ́run ò tí ì dìde nìyẹn. Tí èèyàn bá ń gbàdúrà, tí èèyàn sì wà ní ipò tó wà, Ọlọ́run ò tí ì dìde ni. Ọlọ́run bá dìde kan ojú ogun kan, Ọlọ́run bá dìde kọ dojú kọ ogun tí ń jà ọ́, tàbí inú ipò tó fẹ́ fọ̀ jáde, ṣé kò àti fọ̀ jáde ló nira fún ni, àbí àti ṣẹ́gun náà, àbí ọ̀tá tó o bá fẹ́ pé òun wo bòmíì? Torí ńgbà míì tí èèyàn bá ń wo bòmíì fún eré níwájú Ọlọ́run, tó ń wo Ọlọ́run tó sì wo èèyàn, Ọlọ́run á jẹ́ kó parí pẹ̀lú èèyàn kó tó dá sí ná. Ah, bẹ́ẹ̀ ni Ọlọ́run, if you are looking to God and you are looking to men at the same time, that you are looking to God and also you are looking unto men, God will allow you to finish looking unto a man. Ṣé kó fi ẹ lára ṣì gbẹ́kẹ̀lé rẹ, o dẹ̀ ń wọ pé mo gbẹ́kẹ̀lé Ọlọ́run, o sì gbẹ́kẹ̀lé èèyàn. Ọlọ́run á fẹ́ kó parí pẹ̀lú èèyàn náà kó tó dá sí i. Ṣùgbọ́n pé òwò èèyàn, Ọlọ́run nìkan ló wò fún ìrànlọ́wọ́ rẹ, pé Ọlọ́run ló máa ràn mí lọ́wọ́ o, Ọlọ́run ló máa bá mi ṣe o. Tí ò tí ì dìde, tí kan ẹ ò tí ì ṣẹlẹ̀, Ọlọ́run ò tí ì dìde ni. Ah, Ọlọ́run ò tí ì dìde. Pèmí nígbà kò ta ní ogun náà tí Ọlọ́run ò lè dojúkọ? Níjọ́ tí Ọlọ́run bá dìde, ogun rẹ̀ ṣẹ́. Níjọ́ tí Ọlọ́run bá ti dìde, lógun rẹ̀ ṣẹ́. Níjọ́ tí Ọlọ́run bá ti dìde, ogun rẹ̀ wọlẹ̀. Ó porúkọ Jésù, ẹ̀mí mímọ́ wò mí ránṣẹ́. Agbára rẹ̀ ga, agbára rẹ̀ ga ju tọ̀tá lọ o. Ìmọ̀ rẹ̀ ga ju tèṣù lọ. Bàbá o, agbára rẹ̀ ga ju tọ̀tá lọ o ṣẹ́ o. Bàbá, ìmọ̀ rẹ̀ ga ju tèṣù lọ. Ọlọ́run kò ṣeun tì ní ọ́. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ó dìde, Olúwa dìde, orúkọ Jésù, ẹ̀mí má dìde sí ogun ayé mi. Olúwa dìde nínú agbára rẹ̀. Ọlọ́run dìde. Kàlíàbà bó sàkàlíàbà mìwúrú tẹkẹrẹ kàpàlíàbà. Ẹ gbàdúrà màsúdèké brado. Kọ́lọ́n kó dìde kó fọ̀ jáde ní òpó tó wà yẹn. Ẹ má dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Olúwa dìde nítorí iṣẹ́ mi. Ó dọ́ kí ogun ayé rẹ kó wọlẹ̀. Ó dọ́ kí ogun ayé rẹ kó mú àmú bọ́ lónìí. Màlíà bàbá sùkàlíàbà. Porúkọ Jésù. Olúwa dìde.
Mekali predo kapa usakata yaba. Meroti keribe osikete. Orúkọ Jésù, ẹ̀ má dìde sẹ́. Olúwa dìde nínú agbára rẹ kó dìde, nínú ìṣẹ́gun rẹ kó dìde, nínú ìdáǹdè rẹ kó dìde sí ogun ayé mi. Olùkọ́ ogun ayé mi kó wọlẹ̀, ogun àmúbọ́ wọlẹ̀, ogun àṣetì wọlẹ̀. Ó yá, gbàdúrà. Olúwa dìde kó ràn mí lọ́wọ́. Màsáìdàbà kọ́lẹ́bà. Gbàdúrà, Olúwa ràn mí lọ́wọ́ kó gbè mí níjà. Olúwa dìde nítorí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ọ̀rọ̀ mi ń fẹ́ àtúnṣe, ọ̀rọ̀ mi ń fẹ́, ayé mi ń fẹ́ àtúnṣe. Mo ní ìdìrànlọ́wọ́ rẹ. Orúkọ Jésù, ó yá, gbàdúrà ní orúkọ Jésù kọ́lọ́run kó dìde nítorí ayé rẹ sẹ́. Olúwa dìde. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Olúwa dìde nínú agbára rẹ. Olúwa dìde nínú ògo rẹ, kó ran ayé mi lọ́wọ́, kó tú ayé mi sílẹ̀, kó gbèjà mi rakatayaba, kó bò mí láṣìírí ní orúkọ Jésù, kó mú ẹnu ẹ̀gàn kúrò lórí ọ̀rọ̀ mi. Olúwa dìde ní orúkọ Jésù ní agbára rẹ sẹ́. Ọlọ́run gbàdúrà kó ran ayé mi lọ́wọ́. Ọlọ́run gbàdúrà, Olúwa dìde kó fún mi ní àṣeyọrí nínú ọdún yìí, kó fún mi ní àṣeyọrí nínú oṣù yìí, kó fún mi ní àṣeyọrí ní gbogbo ọ̀nà, kó fún mi ní àṣeyọrí. Ọlọ́run gbàdúrà, Olúwa dìde nínú agbára rẹ. Olúwa dìde nínú ògo rẹ. Ask God to arise because of you. Ẹ má dìde. Olúwa dìde kó ràn mí lọ́wọ́. Gbàdúrà sẹ́, gbàdúrà. Olúwa dìde sí ogun ayé mi. Dìde mọ́. Ó yá, dìde sí ènìyàn ìkà rágà bàbà, dìde sí ènìyàn ìjẹ ní orúkọ Jésù. Ó yá, dìde ní agbára rẹ. Olúwa dìde sí èèyàn kà lórí ayé mi sẹ́. Gbogbo agbára tó ní mi fẹ́ ṣe, tó fẹ́ kí n ṣe rẹ, gbogbo ipá tí ò fẹ́ kó rọ́nà àbáyọ, gbogbo agbára òkùnkùn tí ò fẹ́ kí ọ̀nà kó là fún ọ sẹ́. Ó yá, lórúkọ Olúwa dìde. Olúwa dìde ní agbára, dúró ní agbára rẹ, kó dojú kọ ogun ayé mi ní ìràrà ó ṣàìdá, kó dojú kọ èèyàn kànú ayé mi borúkọ Jésù, èèyàn jẹ lórí ayé rẹ sẹ́. Ó yá, ó yá, Olúwa dìde nínú agbára rẹ. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Porúkọ Jésù. Ogun mi kó dogun ìgbàgbé lónìí lọ, ìjà mi kó tán. Orúkọ Jésù sẹ́, jẹ́ kí ogun mi kó dogun ìgbàgbé. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí ìjà mi kó tán lónìí. Orúkọ Jésù, ogun ayé mi kó dogun ìgbàgbé. Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó ní Fáráò tẹ́rì ẹ ní rí mọ́, yóò di ohun ìgbàgbé. Rántí pé kò ń sọ jẹ́ ẹni Fáráò tí ń jà wọ́n lógun o. Fáráò tí ń jà wọ́n lógun tipẹ́, ó ti kó wọn lẹ́rú tipẹ́tipẹ́. Ó dìgbà tó fẹ́ bọ́ ló bá tún lé wọn káàkiri. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé Fáráò yóò dẹni ìgbàgbé. Orúkọ Jésù sẹ́, ìwọ ogun mi ò dogun ìgbàgbé lónìí. Ìwọ ìjà mi tán ní gbogbo ọ̀nà. Ọlọ́run jẹ́ kí ogun mi kó dogun ìgbàgbé. Àìrọ́mọbí rẹ, àìrọ́kọ yóò dohun ìgbàgbé. Àìríṣẹ́ṣe, àìrówó ná, àìrọ́nà àbáyọ ní gbogbo ọ̀nà. Orúkọ Jésù, Olúwa fògo fòpin sí ogun ayé mi lónìí kó dogun ìgbàgbé. Makida babo sakatayabo mali predo katayaba katayaba. Orúkọ Jésù, ìwọ ogun mi kó dogun ìgbàgbé. Ó màsí katayabo. Olúwa o, bàbá mímọ́, èmi màrè o, máa má jẹ́ ń jìyà bí aláìní bàbá. Olúwa, èmi màrè o, má má jẹ́ ń jìyà bí aláìní ọ. Olúwa, èmi màrè o, láyé má má jẹ́ ń jìyà bí aláìní bàbá. Bàbá o, Olúwa, èmi màrè o, má má jẹ́ ń jìyà bí aláìní ọ. Olúwa ṣẹ́ o, èmi màrè o, bàbá, má má jẹ́ ń Ayé rẹ sẹ́. Ìbùkún tọ́ sí ọ sẹ́. Ọ̀nà àbáyọ kó là fún ayé rẹ o. Ìyà rẹ ó tán lónìí lórúkọ Jésù. Ẹ̀gàn ayé rẹ kó wọlẹ̀. Ìṣòro ayé rẹ kó tán. Ogun rẹ kó dogun ìgbàgbé. Ọ̀nà àbáyọ kó là fún ayé rẹ o. Ó yá sẹ́, Olúwa, èmi màrè o, máa má jẹ́ n jìyà bí aláìní ọ. Sẹ́ Olúwa, èmi màrè o, bàbá, máa má jẹ́ n jìyà bí aláìní bàbá. Olúwa, èmi màrè o, ó yá o, má má jẹ́ n jìyà bí aláìní ọ. Ó yá sẹ́ Olúwa, lónìí, èmi màrè o, lórílẹ̀‐èdè yìí, má má jẹ́ n jìyà bí aláìní ọ. Nínú ilé mi, Olúwa, èmi màrè o, ó yá, má má jẹ́ n jìyà bí aláìní ọ. Gbèjà mi sẹ́ Olúwa, àkókò ti tó, èmi màrè o, ó yá, má má jẹ́ n jìyà bí aláìní ọ. Má má jẹ́ n jìyà bí òkúrọ̀ lọ́lọ́run kí àtúnjẹ ọ̀sẹ̀. Má má jẹ́ n jìyà bí aláìní bàbá. Ó yá o, má má jẹ́ n jìyà bí a ó yá lórúkọ Jésù. Ìyà kó wọlẹ̀, má má jẹ́ n jìyà bí alá ẹ̀gàn kó tán lónìí, má má jẹ́ n jìyà bí a àbùkù kó tán lórúkọ Jésù, má má jẹ́ n jìyà bí aláìní ọ. Ó yá sẹ́, má má jẹ́ n jìyà bí aláìní ọ. Ó yá sẹ́, má má jẹ́ n jìyà lórí ọmọ yàrá yìí ní ọ. Lẹ́nu iṣẹ́, má má jẹ́ n jìyà orúkọ Jésù. Ayaba síkàyàbà, ó yá, má má jẹ́ n jìyà bí aláìní ọ. Ó yá o, má má jẹ́ n jìyà bí aláìní ọ. Ó yá o, má má jẹ́ n jìyà lórúkọ Jésù. Ayaba, má má jẹ́ n jìyà bí aláìní ọ. Ìyà kó tán, má má jẹ́ n jìyà bí ìyà kó dópin. Ó yá, má má jẹ́ n jìyà bí a ó yá, sọ bẹ́ẹ̀, má má jẹ́ n jìyà bí aláì ògbúrọ̀ ní Jésù kí àtúnjọ má jẹ́ n jìyà bí aláìní bàbá. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú ìyà tánú ayé mi, ẹ mú ṣìpín. Ọlọ́run ló mú ìyà tánú ayé yàn. Ìwọ màmá tàbí bàbá tó o bá tètè gbà kí Ọlọ́run kó mú ìyà kó nu ayé olúwẹ̀, àti dìde àwọn ọmọ á tún ṣe díẹ̀ náà ni. Ṣé orí president tẹ́ pé bàbá rẹ̀ gbé $200 million lé lọ́wọ́ gbà kó lọ fi bẹ̀rẹ̀ tiẹ̀, báwo nìyá ṣe fẹ́ mú ẹ̀wọ̀n ọmọ tiẹ̀ náà? Báwo lò ṣe fẹ́ wọ bẹ̀? Ẹ̀ pé nǹkan bọ́ọ̀lù láti kékeré, nǹkan ré bọ́ọ̀lù mẹ́rin àpáta dìde. Ó yẹ kó jáde nínú àpáta yẹn, ó di dandan o. Ó ti wà nínú àpáta, ó ti pẹ́ tó ti wà mẹ́ẹ̀. Mo orúkọ Jésù, ẹ má jẹ́ ń jìyà. Ọlọ́run jọ̀ọ́, má wò mí ràn mọ́. Mo ní kó gbèjà mi. Lágbára, mo fẹ́ kó gbèjà mi sẹ́ẹ̀. Mo fẹ́ kó fọhùn jáde bí Ọlọ́run. Mo fẹ́ kó jà, mo fẹ́ kó jà fún mi sẹ́ẹ̀. Mo fẹ́ kó jà fún mi sẹ́ẹ̀. Mo fẹ́ kó gbòòṣì dànù. Mo fẹ́ kó mú ẹ̀gàn tàbùkù kúrò. Rakapiro sirakaida. Mo fẹ́ kó fọhùn bí alágbára ní orúkọ Jésù. Mo fẹ́ kó jà sẹ́ nínú agbára rẹ. Mo fẹ́ kó jà wáyé pàwọ́rì sáyà. Mo fẹ́ kó jà, mo fẹ́ kó jà sẹ́. Olódùmarè, jà fún mi. Màtídà bàbá takàtàyà. Ó yẹ fẹ́ kó gbèjà mi. Mo fẹ́ kó gbàdúrà, fẹ́ kó gbòòṣì dànù. Ó dẹ kí ẹ̀gàn kó tánú ayé mi o. Ó dẹ kí àbùkù yìí kó wá sópin lónìí. Ròkàtí dàbàkàbàyà. Ó yá, ó yá, ó yá. Ẹ̀ má jànú agbára rẹ. Ẹ̀ má jànú agbára rẹ.
Ẹ má jànú agbára rẹ. Ẹ má jànú agbára rẹ. Ẹ má jànú agbára rẹ. Ó yá, kó gbèjà mi sẹ́. Wáyà pírísàyà lẹ́kọ̀ọ́ porúkọ Jésù, kó fọwọn agbára jáde. Máa yí pàwọ́rì sídà lẹ́kọ̀ọ́ fọwọn agbára jáde, lẹ́kọ̀ọ́ mú ìtìjú àtàbùkù kúrò lórí ayé mi sẹ́. Porúkọ Jésù lẹ́kọ̀ọ́ pẹlẹ́gàn ló má. Ó yá, gbàdúrà. Ẹ má jà, ẹ má jà nítorí tèmi, kó gbárí ayé mi wá. Rakatakatakaba masutekete. Oya, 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 rẹkẹtẹkẹtẹ. Ọmọ náà, gbàdúrà. Oya, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní sán bí àrá o, jà bí ìjì. Tí àrá bá ń dún, tó bá ń sán, gbogbo èèyàn ń mórí pamọ́ ni. Tí ìjì bá ń fẹsẹ̀, gbogbo èèyàn ń gbórí pamọ́ ni sẹ́. Olódùmarè, sán bí àrá o, oníjà bí ìjì o, onísàn bí àrá sẹ́, jà bí ìjì, onísàn bí àrá, kò jà bí ìjì, kò gbèrè ayọ̀ mi wá fún mi. Ó dán, o ti pẹ́ tó ti ń dòde. Ó dán, ó dán, ó dán kí ẹ̀gàn kan tó lórí ayé rẹ. Gbogbo àgbà, gbogbo èèyàn tí ń fẹnu àbùkù kan ayé rẹ sẹ́. Mo ní sán bí àrá ó, bàbá mímọ́, mo ní jà bí ìjì. Mo bẹ̀ ọ́ ni. Mo ní sán, mo ní sán bí àrá sẹ́. Níbikíbi tí ire mi bá wà, níbi tí ayọ̀ mi bá wà sẹ́, Olódùmarè, mo ní sán bí àrá o, oníjà bí ìjì, lọ́wọ́ ọ̀tá níṣẹ́, lọ́wọ́ ayé níṣẹ́, jà bí ìjì, onísàn bí àrá o, bàbá mímọ́, oníjà bí ìjì o, onísàn bí àrá, kò jà bí ìjì, kó gbèrè ayọ̀ mi wá fún mi. Ó yá, sàn bí àrá, jà bí ìjì, sàn bí àrá, jà bí ìjì, sàn bí àrá, kò jà bí ìjì, kó gbèrè ayọ̀ mi wá fún mi. Sàn bí àrá, Olúwa, jà bí ìjì, sàn bí àrá, jà bí ìjì, Olódùmarè, sàn bí àrá, kò jà bí ìjì, kó gbèrè ayọ̀ mi wá fún mi. Sàn bí àrá, jà bí ìjì, sàn bí àrá, bàbá mímọ́, jà bí ìjì, sàn bí àrá, kò jà bí ìjì, kó gbèrè ayọ̀ mi wá. Ó yá, sàn bí àrá, kò jà bí ìjì, kó gbé. Ó yá, kó wá kankan. Sàn bí àrá, kò jà bí ìjì, kó gbé. Ó dìnnà kó tiẹ̀ lọ́wọ́ sẹ́. Sàn bí àrá, kò jà bí ìjì, kó gbé. Ó yá, gbàdúrà. Sàn bí àrá, kò jà bí ìjì, kó gbèrè ayọ̀ mi wá. Ó yá sẹ́, sàn bí àrá, kò jà bí ìjì, kó gbèrè ayọ̀ mi wá fún mi. Sàn bí àrá, kò jà. Ó yá, gbàdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Sàn bí àrá, kò jà bí ìjì, kó gbèrè ayọ̀ mi wá. Ó yá, sàn bí àrá, kò jà bí ìjì, kó gbé. Ó dẹ̀rọ̀ kó tiẹ̀ lọ́wọ́. Sàn bí àrá, kò jà bí ìjì. Ó yẹ gbogbo àwọn tó pàdé ọ̀tá mọ́. Sàn bí àrá, kò jà, kó gbèjà ẹsẹ̀, kó mẹ́nu àbùkù kúrò. Sàn bí àrá, kò jà bí ìjì. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, mo bẹ̀ ọ́ ni. Sàn bí àrá, kò jà bí ìjì, kó gbé. Mo bẹ̀ ọ́ ní Olódùmarè. Sàn bí àrá, kò jà bí ìjì, kó gbèrè ayọ̀ mi wá. Ó yá, sàn bí àrá, kò jà bí ìjì, ó yá, kó lọ gbà wá sẹ́. Sàn bí àrá, kò jà bí ìjì, kó gbèrè ayọ̀ mi wá fún mi. Sàn bí àrá, kò jà bí ìjì, kó gbé. Ó yá, kó gbèrè ayọ̀ mi wá fún mi. Kó gbèrè ayọ̀ mi wá. Ó yá, kó gbèrè ayọ̀ mi wá lórí ọmọ, kó gbèrè ayọ̀ mi wá, kó lọ gbà wá, Olódùmarè sẹ́. Ó yá, ó yá sẹ́. Sàn bí àrá, kò jà bí ìjì, kó gbèrè. Ó yá, ó jẹ sẹ́. Sàn bí àrá, kò jà bí. Ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Ó yá sẹ́. Ó yá, kó gbàrí rẹ fún ọ lórúkọ Jésù. Lọ́dún yìí, Wí bẹ́ẹ̀, sọ́nbí ara kò jà bí ìjì, kò gbére ó dá kó lọ gbà wá. Sọ́nbí ara kò jà bí ìjì, kò gbére ayọ̀ mi wá fún mi. Sọ́nbí ara kò jà bí ìjì, kò gbé ó yá lórúkọ Jésù. Bàbá mi máa ó yá kó lọ gbàrí náà wá. Sọ́nbí ara kò jà bí ìjì, kò gbé ó dán kó ire ẹ kó tẹ̀ lọ́wọ́. Sọ́nbí ara kò jà bí ìjì, kò gbére ayọ̀ mi wá fún bàbá mi. Sọ́nbí ara kò jà bí ìjì, kò gbére ayọ̀ ó dán kó gbà. Sọ́nbí ara kò jà bí ìjì, kò gbé rákàbà yìí làbàkú sàdá. Ó yá lórúkọ Jésù. Rẹ́pàsínà lórúkọ Jésù. Manínú rakapali pradaga. Ó yá, sọ́nbí ara kò jà bí ìjì, kò gbére ayọ̀ mi wá fún mi. Sọ́nbí ara kò jà bí ìjì, kò gbére ayọ̀ mi wá. Ó dandan, sọ́nbí ara kò jà bí ìjì, kò gbé. Ó yá lórúkọ Jésù. Ayà bàbá prakatayaba rọ́bẹ̀rù síkẹ̀tẹ̀kẹ̀bẹ̀lẹ̀. Óyá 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 óyá, Olódùmarè, óyá óyá, lọ gbà wá. Óyá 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 óyá, lórúkọ Jésù, lọ gbàrí ayé àwọn èèyàn yìí wá. Óyá lórúkọ Jésù, níbikíbi tó bá wà, óyá kiri ayé rẹ kó tẹ̀ lọ́wọ́. Óyá sẹ́ bàbá, sábí ara kò jà bí ìjì, kò béèrè ayọ̀ mi wá fún mi. Sọ́bí ara kò jà bí ìjì, kò béèrè ayọ̀ mi wá fún mi. Bàbá, sábí ara kò jà lọ́wọ́ ènìyàn ni, lọ́wọ́ òyìnbó ni, lórílẹ̀‐èdè ni, lọ́wọ́ èèyàn ni. Bàbá mímọ́, ó yá lọ gbà wá. Ó yá, sọ́bí ara kò jà bí ìjì, kò béèrè ayọ̀ mi wá fún mi. Orúkọ Jésù, ẹ̀mánú agbára lọ gbárí ayé mi wá níbikíbi tó wà. Ẹni tó fi ayé mi ṣèjókòó, ó wá kú bó ṣe mú. Ẹni tó fi ayé rẹ ṣèjókòó, ó wá kú bó ṣe gbà á. Ṣẹni tó jókòó lé ayé yẹn, àfi kọ́lọ́run kò tì dìde, kọ́lọ́run kò tì lulẹ̀ ní. Ẹ porúkọ Jésù, ẹ̀mọ́ lọ gbárí ayé mi wá fún mi. Ire ayọ̀ mi, Olúwa lọ gbà wá lọ́wọ́ èèyàn tó bá wà, èèyàn tó fi ṣe ìjókòó, lọ́wọ́ èèyàn tó mú dání. Ẹ̀mọ́ lọ gbà wá, lọ́jà gbà wá wáyé pàrọ̀ sídà kàtàyàrá. Morúkọ Jésù, ó yá lọ gbárí ayé mi wá. Ó fẹ́ rí ògo lòsẹ́ ní orúkọ Jésù. Èmi náà fẹ́ rí tèmi ṣe. Ó yá lọ gbárí ayé mi wá níbikíbi tá a bá fi sí, lọ́wọ́ èèyàn tó bá wà, agbá tó jókòó lé, agbá tó dì mú, agbá tó jókòó lé. Orúkọ Jésù, ẹ̀ má lọ gbárí ayé mi wá. Orúkọ Jésù mi tó wà, ó yá lọ mú wá o, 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 ó yá lọ mú wá o. Orúkọ Jésù, lọ gbárí ayé mi wá. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ òfegè lọ́gbé, òfegè ya, òfegè lọ́gbé lọ́wọ́, ọ̀ríjìnà wọn ti gbà sọnù. Ó kàn ń lọ káàkiri, ló kàn yí, ló ń yí, ló ń yí, ló yí. Ẹ porúkọ Jésù bí tẹ wà, ẹ̀yin ogun, ẹ gbárí mi fún mi ní ọdún yìí. Ojú yẹn lọ o, ògo wà lórí rẹ jù yẹn lọ. Bẹ́ẹ̀ ni, ojú bí tó wà lọ, ògo wà lórí rẹ jù yẹn lọ. Mo wá gbá tí ò fẹ́ kí ògo tàn, gbogbo agbára dáwọ́lé ògo, apà ògo yányán, àtẹ ògo rì lórí ayé mi o. Ẹ̀ mọ́ ẹ lọ gbárí ayé mi wá fún mi. Mo sọ fún yín, mo tún sọ, mo ní gbà kan, mo ní inú ìpàdé mo wà bá ṣe wà báyìí, lolúwa sọ pé passport, I have said this several time, passport wà nulẹ̀, ṣùgbọ́n nínú ìpàdé wọ́n dẹ̀ ti rí passport mọ́lẹ̀. Mo wá ń lé, mò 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 ń lé. Ṣùgbọ́n àdúrà ló lè gba tiẹ̀ fún ọ. Àní porúkọ ibikíbi tá a fi tá a bá rí ayé mi mọ́ ẹ o lè máa fojú wo ẹ papers yẹn, document mo ní rèé, document tẹ́lẹ̀ mi tẹ́ kí wọ́n ti gba gbogbo ẹ̀ lọ. Òfegè lórí lọ́wọ́ múndà yàbá bó sàkátà yàbá miuru teki yàbá ó sàtìlẹ̀ bó reketile bẹ ẹtẹkẹ pa ó pàṣídàbà. Wọ́n tó ti share prayer yẹn, ẹ ṣe. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ń type, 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 "Please share," and wọ́n tún ń bẹ lómi pé please, wọ́n ní please share.
At least it's a good thing to do. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ lọ gba ayé mi wá. Ó yẹ ẹ lé wọn dìde. Ó dán kí ìtìjú kó tán lórí ayé mi lọ́dún yìí. Ó dán kí ẹnu ẹ̀gàn kó dópin. Ó dán kó ṣe bí alágbára pé ìwọ ni Ọlọ́run mi sẹ́. Mẹ́kọ̀ọ́ jà mílù sáìlì pẹ́ẹ́rì sáìdà. Mẹ́kọ̀ọ́ gbèjà mi wàhálì pàwọ́rì sáìdà káríà. Mẹ́kọ̀ọ́ dìde nú agbára ńlá. Mẹ́kọ̀ọ́ fọ̀hún agbára jáde. Mi sùtayabo màúrà kálíbà kọ́tàyà. Mo fẹ́ kó pọ̀ tá lẹ́nu mọ́. Mo fẹ́ kó mú ẹnu àbùkù àtẹnu ẹ̀gàn kó lórí ayé mi sẹ́. Olúwa, fẹ́ kó jà bí iná. Ayi mọ̀kálíbà, mo pè ọ́ sọ̀kalẹ̀ Olódùmarè. Mẹ́kọ̀ọ́ jà wúsà ilé bàkálíà. Mẹ́kọ̀ọ́ jà míkòlíàbà màsíkàtàyà míwúrúkótólíàbà màsútẹ̀tẹ̀líà rìkẹ̀tìkẹ̀tẹ̀kẹ̀tẹ̀ rọ̀pẹ̀lúkàtà ní orúkọ Jésù, màtíkẹ̀tẹ̀kẹ̀bọ̀ ní orúkọ Jésù, mẹ̀túndẹ̀kẹ̀tẹ̀ màrúbẹ̀kẹ̀tẹ̀. Ó yá, pé orúkọ Jésù. Ẹ̀ mọ́ lọ gbárí ayé mi wá. Ẹ̀ mọ́ lọ gbárí ayé àwọn ọmọ mi fún wa. Ó yá, gbà wá. Olódùmarè, gbà wá. Àní gbàdúrà. Olódùmarè, gbà wá ní orúkọ Jésù. Mẹ̀súdẹ̀kẹ̀tẹ̀lẹ̀bọ̀. Ó yá, gbà wá. Ó tọ́ sí mi. Orúkọ Jésù, ó tọ́ sí mi. Ọkọ tọ́ sí mi láyé. Ó tọ́ sí mi. Àṣeyọrí tọ́ sí mi ní orúkọ Jésù. Ó yá, pé orúkọ Jésù. Rakẹpẹlú jẹgẹba rapẹkẹtẹ. Ìfọ̀kànbalẹ̀ tọ́ sí mi. Orúkọ Jésù. Ó yá, gbà. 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 Ó yá, gbà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó yá, gbà wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo porúkọ gbogbo ẹnikẹ́ni tó bá porí mi bisẹ́, èèyàn kíyàn tó bá pe tèmi níbi ẹ̀ má lórúkọ Jésù ṣe lọ́ṣẹ́. Ẹnikẹ́ni lábẹ́ òrùn tó bá pe tèmi níbi lónìí, ẹnikẹ́ni máa yí káyọ̀ ó sàdáyàbá forúkọ ẹnikẹ́ni tí ń bẹ lábẹ́ òrùn yìí tó bá pe tèmi níbi wúlà àlì pàṣáìdà, ẹnikẹ́ni tó bá robi omi ríkàtàlíbò súdẹ̀, lẹ́nikẹ́ni lábẹ́ òrùn yìí ní orúkọ tó bá pe tèmi níbi rúṣà táyàbà nínú agbára rẹ, Olúwa kọlù lísàtìlẹ́bà. Ó ní ẹni tí ìwọ Ọlọ́run bá kọlù, wọ́n Ọlọ́run yóò lọ wọ́wọ́ ni. Ní ẹnikẹ́ni lábẹ́ òrùn tó bá pe orí mi níbi lùsàyí kàpálíà rútẹ̀kẹ́rì pàwùsìdà, idà Ọlọ́run ní orúkọ Jésù, ó yá kọlù orúkọ Jésù. Ẹnikẹ́ni tí ò fẹ́ kí rẹ wá, ẹnikẹ́ni tí ò fẹ́ kí rẹ tẹ̀ lọ́wọ́, ẹnikẹ́ni tí ò fẹ́ kó lu àlùyọ, ẹnikẹ́ni tí ò fẹ́ kó lọ́nà àbáyọ láyé, ẹnikẹ́ni lábẹ́ òrùn yìí tí ó pẹ́ tèmi níbi, ẹ má kọlù. Olúwa kọlù. Olúwa kọlù. Olúwa kọlù. Ẹnikẹ́ni rúkàkàpàlìkàbà ní orúkọ Jésù lábẹ́ òrùn yìí tó bá pẹ́ tèmi níbi lùsàkàtà, tó bá porí mi níbi rọ̀kẹ̀tẹ́líàbà, ó yá kọlù. Olódùmarè kọlù. Olódùmarè kọlù ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù, ẹ gbà mí lọ́wọ́ ọ̀tá mi yóò sọnù lónìí. Ẹ gbà àwọn ọmọ mi lọ́wọ́ ọ̀tá mi pé ẹ filẹ̀ àwọn ọmọ nǹkan táwọn ó ṣe fún ẹ. Ẹ gbà rẹ lọ́wọ́ ọ̀tá rẹ. Ẹ gbà mí lọ́wọ́ ọ̀tá mi yóò sọnù lónìí. Ẹ wo, ẹ gbà mí lọ́wọ́ ọ̀tá mi yóò sọnù. Ohun tí ọ̀tá ń lò láti jẹ mí níyà, ohun tí ọ̀tá ń lò láti pọ́n mi lójú lónìí yóò sọnù. Olúwa finá sí. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Ẹ gbà rẹ lọ́wọ́ ọ̀tá rẹ pé ò ní rọ́mọ, pé ò ní rọ́kọ, pé ò ní ṣe rere, pé ò ní rọ́nà àbáyọ. Ẹ gbà mí lọ́wọ́ ọ̀tá mi kó sọnù. Olúwa, kí ọ̀tá mi kó dojú délẹ̀ látòní lọ. Ọ̀tá ayé rẹ kó da ojú délẹ̀ ní orúkọ Jésù. Ẹni bí ẹni ìka ènìyàn wúlà káríba ó sàtáyàbá kó da ojú délẹ̀. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀.
Ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Màsí tẹkẹtẹyẹbò mẹsù tó lé kaba. Ó wá múnú mi dùn. Ọlọ́run gbogbo àgbáyé, wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ nínú ọdún yìí o. Wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Bàbá mímọ́, wá nú mi dùn. Ọlọ́run gbogbo àgbáyé, wá pa mí lẹ́rìn, bàbá, wá polongo ara rẹ nínú ọdún yìí o. Wá ṣe mí lóore pàtàkì sá. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé sá. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ. That God should make you laugh nínú ọdún yìí o. Wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Bàbá mi máa wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ nínú ọdún yìí o. Wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ nínú ọdún yìí o. Wá ṣe mí lóore pàtàkì sá. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Bàbá mi máa wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ nínú ọdún yìí o. Wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé sẹ́. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ nínú ọdún yìí o. Wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Bàbá mi máa wá múnú mi dùn, Ọlọ́run Joseph Babalọ́lá. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ nínú ọdún yìí o. Wá ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Èyí ni mo fẹ́, Jésù wá. Óyá, óyá, óyá. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Lórí ọmọ, èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Nínú ọdún yìí, èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. I want you to lift your voice and talk to God. Lord, cover my life with glory. Olúwa, daṣọ iyì ró mi. Lord, cover my life with glory. Olúwa, daṣọ iyì rẹ bò mí. Cover my life with glory. Olúwa, daṣọ iyì ró mi. Látòrí lọ, Olúwa, daṣọ iyì ró ayé mi lónìí. Ọlọ́run, porúkọ Jésù, cover my life with glory. Ẹ má daṣọ iyì ró mi. Miwu sakali ababo sukata yaba. Látòrí lọ, ẹ má cover my life with glory. Olúwa, daṣọ iyì bò mí. Olúwa, daṣọ ògo ró mi. Let the Lord Jehovah God cover your life with glory. Mi lo siketelebo kapa. Malim predo kopalu ziketelebo. Rambelo kopala. In every areas that you are believing God, I pray the Lord Jehovah God cover your life with glory. Kí Ọlọ́run kó daṣọ ògo ró ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I want to lift your voice and talk to God. Lord, I believe. Mo gbà ọ́ gbọ́ pé inú ọdún yìí máa ṣe rere. Melu Sakali brother, Olúwa mo, I believe that this year I will prosper. Sọ fún Ọlọ́run, mo gbà ọ́ gbọ́ pé inú oṣù yìí máa ṣe rere. I want to lift your voice and talk to God. Lord, I believe pé inú ọdún yìí máa ṣe rere. That I will prosper this year.
I will move forward this year. I will go higher this year. Màá gòkè ní ọdún yìí. Bí ọ̀tá fẹ́ bí ọkọ̀. Réketeli pẹ̀lú sàtàyàwó. Ó na orí mi ó kèsè ẹ́. Ọwọ́ mi ó dé bẹ́ẹ̀. Mẹ̀sù dekaribo sitayaba. Orúkọ Jésù mẹ̀sù ntẹ̀ríkẹ̀tẹ̀. Malumbredo kapilu zikete. Lift your voice and pray to God that this very year that you will prosper. This very year that you will move forward. That this very year you will go higher. Nínú ọdún yìí máa ṣe rere. Ọ̀nà kan kí mi kó rere o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, èèyàn kan gbàdúrà. Tell God, "Lord, I overtake, I recover. Lord, I overtake, mo lérè mi bá. Ìwọ owó tí mò ń wá, mo lé ọ bá." Whatever thing that you are looking for, say you overtake. I overtake, I overtake that job and you recover. Ọlọ́run, mo lérè mi bá. Mo fẹ́ kó pàṣẹ lọ́wọ́lọ́wọ́ mi tó wà yẹn. Mo lé ayọ̀ mi bá. Mo lé àṣeyọrí mi bá. I overtake and recover. Somebody lift your voice to God that this very year you overtake, you recover. You possess your possession. Ó gba ohun tó tọ́ sí ọ. I possess my possession this year. Lift your voice to God that you possess your possession this year. You overtake, you recover. I overtake, I recover. I overtake, I recover. Mo gba ohun tó tọ́ sí mi. Mo gba ohun tó tọ́ sí mi. Mo gba ohun tó tọ́ sí mi. Mẹsọ́tẹ̀lìà mọ́ntòríàbà ropelu sẹkẹtẹyàbò marobeleketeya. In Jesus' name we pray. Tomorrow, as on tomorrow, we're going to pray that let my name be mentioned in the palace. Láti látọ̀la lọ, as on tomorrow, ó bẹ̀rẹ̀ sí dárúkọ ara rẹ̀. Orúkọ ẹ jẹ́ kí orúkọ mi dùn fún àṣeyọrí. That's why we have a name. Listen very well. That's why we everyone, nobody, everyone as we hear, there's no one they call sis. That's why they name you. God Himself honor names. He look at Abraham and look at him. I think your name need to be changed. And God changed his name. Hallelujah. God Himself name Himself. I'm Jehovah. God Himself. Hallelujah. So tomorrow we begin to pray that, Lord, let your name be mentioned. Lord, in a place, in wherever you are trusting God, and you not to mention for failure, that your name be mentioned for great thing. And also the other side, in any place that they are mentioning your name. I told you one day in the night, I began to hear my name. Somebody began to call my name, call my name, call my name. They are in anywhere they are mentioned, whether good, but your portion, your name should be mentioned in a great place in life. Oh, this person, do not this, that sister so so so, and that sister so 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 is one that fit for this job, is one that fit for this contract, is one that fit for this. Let that your name should be mentioned in a great place. As from tomorrow, we begin to pray pé orúkọ rẹ kó down níbi ńlá. Joseph, his name was mentioned. The man said, "Hey, my God, there's one Hebrew boy there. There's one Hebrew boy there." The name of Mordecai was mentioned. The king asked the man, "Who do you think we should put to do this for?" And the man began to, and they said, and ọba fẹ́ràn àbí? And they begin to mention and I said, No, Mordecai, Mordecai." Esther's name was mentioned in the palace. So as from tomorrow, you begin to mention that you begin to call your name. As from today, let my name be mentioned in a great place in life. In any place that they have mentioned my name, if that ain't porúkọ mi níbí, ó yẹ ẹ dákẹ́ jẹ́. So we're going to pray tomorrow that your name begin to mention in a great place in life. And you begin to call your name. My name is this. Let your name be mentioned. And believe me, as the Lord liveth, many of you, you're going to hear good news. As the Lord liveth, as you begin to see miracle happening. Wàá bẹ̀rẹ̀ sí rí ìyanu, ìyanu, ìyanu fojúrí líprado kò páyàbà, ìyanu fetí gbọ́ màtákàyàbà, ìyanu fọwọ́ bà, Montolia, ìyanu gbẹ́jọ́, mèsìkẹtẹ̀ yígàdàbà. The miracle that you can see, the miracle that you can touch, the miracle you can carry shall be your portion in the name of Jesus. Lift your voice and pray. Say, "Lord, in this prayer you will settle me. I will not call upon you in vain. You have said in your word, those that seek you shall surely find you." Mi ní wá ẹ lásán, Olódùmarè. Ah, Menoni Mosotayaba. I will not seek you in vain. Lord, you will show up on my behalf. Ó dìde nítorí tèmi. Ó gbèjà mi jà. Ó gbọ́n aṣọ ìyà lọ́rùn mi sẹ́. You will arise because of me. You will take away every cloth of shame from me. You will take away every cloth of disappointment from me. You will take away, you will silence every negative voice over my life. Lord, may know enough is enough. Oh, makakapalukata. Enough of ridicule. Enough of shame. Enough of disappointment. Enough is enough. Lord, you will arise. Oh, mekapalu zakata. Repelu seketekete. You arise and fight for me. You arise, you will take the reproach of my life. You arise, you will silence every negative voice over my life. May your paluta katayabo. You arise in your power. Mesukatayagaba. You will take away my shame. You will take away my disappointment. You will make me somebody. Oh, nikatayaba. Oh, ní jẹ́ bàbá lásán. Matoliaba. Oh, ní jẹ́ ìyá lásán. Oh, ní jẹ́ ọmọ lásán. Rakapaligaba. Lempredokoboa. I pray the Lord will give to you your own portion in life. Remember, today you're going to anoint your house. Anoint in front of your house. Oh. And I pray over that oil. If you have your oil with you, I pray over that oil. Let the anointing that breaks the yoke, anointing that attracts blessing and favor, rest upon that oil. As you apply it yourself, let miracle happen. As you apply it to your house, let miracle happen. Mo paláṣẹ lórúkọ Jésù, òróró tó gbé kó di òróró ìyanu. Ha ha. Tí ò bá di òróró ìyanu, òróró dòdò, òróró dòdò ni. Tí ò bá di òróró ìyanu, òróró dòdò ni. Dòdò náà fi ń dín. Bẹ́ẹ̀ ni. Mo lọ síbi kan, mo ní, "I need oil, I need holy oil." He said that one there is they use it's a holy oil they use it to cook. I said, I can also use it also. So far it's holy oil, but if anointing come upon it, it's turned to power. But tí agbára ò bá wọnú rẹ̀, òòyà ló máa fi ń dákàrà. Mo paláṣẹ ní orúkọ Jésù, mùkó bradaka prodakata lèmpredo kapilu sikata. I pray over that oil. Kí agbára ìṣẹ́gun ńlá, kí agbára àṣeyọrí lèmpredo kopelu sikata rest upon that oil. As you apply it, let power manifest in the name of Jesus. As you apply it, let power manifest. As you apply the oil, let the power manifest. I decree, let power manifest in the name of Jesus. I pray over that fruit that you hold in your hand. Let your life be fruitful. Ayé rẹ kó léso. Ayé rẹ kó léso. Let your life be fruitful. Mo pa ní àṣẹ lónìí. Ayé rẹ kó ní èso. Let your life be fruitful. Let your work be fruitful. You will not work in vain anymore. You will not work in vain anymore. You will not work in vain. Anything you lay your hand today shall prosper. The blessing of God will rest upon your hand, upon the work of your hand. Today, Bradaga, Mensokota, Rekepeluzekete. Your business will move forward. The heaven will open for you. The Lord will Elkabaya Babosata, Merobe Koto. The heaven will open for you. Glory will begin your life. I decree Repeluzekete over that handkerchief. Let it turn. He said, by the hand of Paul, Mesikete, the Lipredokapa, the Lord Jehovah God work miracle. Mesutekete, that handkerchief, rotu him, receive the power. I pray over the handkerchief in your hand. Let it turn to power. Whatever thing that you lay it upon, let life come upon it. Whatever thing that you lay it upon, let life come upon it.
It will wipe away your tears. Your tears that you are crying. Ẹkún àdásùn. It will wipe it away in the name of Jesus. Matoliaba Rakata. I bless the water. The water is blessed. Irakapa. Omi yẹn yóò tù ọ́ lára. Anabakata. It will quench your thirst in life, your thirst in life. Irakata. That water will quench it. Gbogbo òǹgbẹ rẹ ní orúkọ Jésù, òǹgbẹ fún rere. Rekete yebo rakata, omi náà yóò gbẹ. Ope yọ tókò pẹ́ẹ́lí sẹ́kẹ̀tẹ̀ ropelu tẹ̀kẹ̀. In any area that you have been thirsty for a miracle, that water will quench it. In any area that you have been thirsty, irakapaya, for joy, that water, as you drink it, as you apply it, miracle follow. I bless you today by the name of Jesus. I bless your life today. Your work is blessed. Ayé rẹ rí ìbùkún, ògo rẹ dé kankan. Rakatayaba, ẹ wá fara, ó yá lọ ṣe rere wa. Ayérayé, ní orúkọ Jésù, jẹ́ kí ayé àwọn èèyàn kó ṣe rere. Receive your blessing, receive your glory in the name of Jesus. I pray you will recover, you will recover in the name of Jesus. So shall it be. In Jesus' name we pray. Amen. I want you to ask God for what you need. N fẹ́ kó béèrè lọ́wọ́ Ọlọ́run ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ ní ọdún inú ayé ẹ̀. O ò gbúdọ̀ gbàdúrà lásán. Kí ló fẹ́ kó ṣẹlẹ̀ ní ayé ẹ̀? I want to pray. What do you want God to do for you? What do you want God to do in your life? I want to ask God for what you need. I want to lift your voice and ask God for what you need. Lift your voice and ask God, what do you need? Kí ló ń béèrè lọ́wọ́ Ọlọ́run? Kí ló fẹ́ kọ́lọ́run kó ṣe? Ọ̀nà àbáyọ ló fẹ́ kọ́lọ́run kó là? Ọ̀nà àṣeyọrí wo ló fẹ́ kọ́lọ́run kó ṣe fún ẹ? Somebody lift your voice. Má jò sú ọ. Sọ tiẹ̀ fún Ọlọ́run ni. Ṣé máa dá ẹ̀rẹ̀ mi gbàdúrà mi gbàdúrà mọ́? Ìyà ń jẹlú ẹ̀ lọ nìyẹn. Rákàtà ó bẹ Ọlọ́run pé tiẹ̀ ò gbúdọ̀ gbé ní. Lẹ́mbrèdó kàpálì kàbáwù sàtà. Tiẹ̀ ò gbúdọ̀ sọnù ní. Àmì mi lọ ṣọ́ọ̀ṣì mọ́. Mi táwọn kan ti ń dúpẹ́. Tán yìrà níwájú Ọlọ́run pé Ọlọ́run mà ṣe o. Pọ́ fún Ọlọ́run pé Ọlọ́run mà ti yanjú ọ̀rọ̀ mi. Ìwọ ló sọ fún Ọlọ́run pé Ọlọ́run má gbàgbé èmi náà ni. Màyà gàbàbò sàkàtà. Ròpẹ́lù kàtàyàbò. Rèkàtẹ́lẹ́bà o. Níbi táwọn èèyàn ti ń ké pe Ọlọ́run. Mà sí kẹ̀tẹ́kẹ̀tẹ̀. Orúkọ Jésù. Ẹ má jẹ́ tèmi ó gbé o. Dókà pàrọ̀ sátà. Ẹ jẹ́ kí èmi náà lẹ́nu ọpẹ́. Ẹ jẹ́ kí èmi náà lẹ́nu. Má gbàgbé èmi Ọlọ́run alààyè. Somebody lift your voice. The Lord should do something for you. The Lord should do it in your life. So shall it be. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. I pray, receive it in a double portion in the name of Jesus. I pray, receive it in a double portion in the name of Jesus. I pray, receive it in a double portion in the name of Jesus. I pray, receive it in a double portion in the name of Jesus. May your miracle begin. May your miracle begin in every areas of life. May your miracle begin in every areas of life. May your miracle begin in your home, in your life, in the life of your children. May your miracle begin in the name of Jesus. May you experience the power of God. May you experience the glory of God. May you experience the blessing of God. May you experience the favor of God in every area you are trusting God. May God Almighty show up and show up mightily in every area you are believing God. May God show up and show up mightily in every area that you are looking unto God. May God show up and show up mightily for you. Hold the day nítorí ọ̀rọ̀ rẹ. Receive the blessing. Receive the joy. In Jesus' name we pray. Amen. Amen. As on tomorrow, begin to pray concerning your name, that your name begin to mention in a great place in life. Your name need to be mentioned. And no matter what you need, no matter what you believe God, even though before God of heaven, let your name mention. Before God of heaven, let your name mention. Before Jehovah God, before the three that hold the heaven and earth, let your name mention. Pé ah, ẹni tó kàn ká ṣe lóore ni o, ní Tọ́lá rakapa wuzakata yaba muro deka tẹ̀kẹ́ rigabo sikataya. Ẹni tó kàn ká ṣe lóore láyé nìyẹn. Bẹ́ẹ̀ ni, that your name should be mentioned. Oh, makabrado seketelebo rebelute keteli brado kata. Receive that grace in Jesus' name we pray. Amen. Hallelujah. Hallelujah.
Hallelujah. Hallelujah. Go in that grace. Go in that blessing. Let us know that the prayer continue tonight by God's grace. Those in London, people, by God's grace, the prayer continue by I'll come earlier so I can finish earlier, like around your 5:30 or to 6, so we can finish earlier. And remember, tomorrow the prayer 6. Let's begin with 6 first and see how it's going to work out tomorrow by God's grace. And also invite your friends and family, and also those that you want to be a blessing, you can go on our website. I update it. Even though those in London, I say there's a place you can also be a blessing. Those in Nigeria, so you can look at it. I send it to you, and I say you have to give off every once a week. Just give God offering if you have. You know, offering is something that you have, and you don't give grumbling, you give cheerfully. At least once a week, you give offering, whatever thing God has put in your hands. Hallelujah. Because why am I saying this? So you appreciate it. So the blessing of God will rest upon you. So you look at it. So if you're in London, you can do that. If you want to do the standing order, whatever you want to do. So the offering is whatever God has given you to do. What is time? Hallelujah. What time is okay? Tomorrow begin 12:30 today to 5 in London, like 6 in Nigeria, something like that. Our Eastern time, I always use Eastern time. Oh, Houston. Okay, you are 1 hour behind. Anytime we are 1 hour behind. Anytime we are coming by 6, which is 5, 5 in the morning, 6, 12, 11, 3, 2, and 5, 4, and 6, 5. So tonight is going to be around, if it's 12:30, if I'm coming 12:30, you are coming around to 11. I think to 11. Oh no, to 12. Because to 1 to 12. So 1 hour behind. Hallelujah. The Lord Jehovah God will bless you and he will praise you. Go in God's blessing. Go in God's favor. The Lord will bless you. Ọlọ́run yóò bùkún ẹ. Àánú Ọlọ́run kó dájú. Láyé lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. Can somebody shout a big hallelujah? Can somebody shout a big hallelujah? Can somebody shout a big hallelujah? You are blessed and highly favored. Go in God's blessing and go in God's favor. In Jesus' name, we are free. Amen. And also believe you receive it and it will surely manifest to you. Hallelujah. God bless you. God bless you. Bye-bye.
Pẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jọmọ yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni màá dúpẹ́ o bàbá?
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Ìfẹ́ rẹ lórí mi kò máa lóǹkà. Àánú rẹ lórí mi kò yànrín òkun lọ.